الرحيم.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم
لعلكم تتقون.
يا أيها الذين آمنوا.
Lánàá,
Ní àná,
àwọn àlejò tí wọ́n jẹ́ àwọn aṣáájú wa,
àwọn àlejò tí wọ́n jẹ́ àwọn aṣáájú wa,
wọ́n wá lánàá.
Wọ́n wá ní àná.
Ọ̀tọ̀ ní tafsiri tá ń bá lọ, ọ̀tọ̀ ní nǹkan tí wọ́n bá wá, ó súnmọ́ tafsiri tá ń bá lọ.
Nǹkan tí wọ́n bá wá súnmọ́ tẹ̀sí ìtàǹbá lọ.
Èyí tí wọ́n sì ń sọ
Ohun tí wọ́n sì sọ
láti pẹ̀tù sí ọ̀rọ̀ tó wà nílẹ̀
láti pẹ̀lú sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Mo sì sọ dí
Bàbá wa sì sọ ìdí.
lẹ́yìn tí mo sọ nú ẹnu tafsiri.
Lẹ́yìn tí àwọn bàbá wa sọ nínú ẹ̀mí tẹ̀síìrì.
Wípé ìjọ tí mo ti ń ṣe tafsiri 32 years,
Láti bí 32 years tí bàbá wa ti ṣe tẹ̀síìrì.
ẹnìkan ò lè mọ́ sọ pé nígbà tí bàbá ti kú tí mo ti débẹ̀,
Láti ìgbà tí bàbá wa ṣe ká láwọn ti kú tí bàbá wa ti débẹ̀.
mo challenge ẹnikẹ́ni mú ibi tí mo fi bú wọn àwọn ẹnìkan wá.
Bàbá wa láwọn challenge ẹnikẹ́ni kó mú ibi kankan nínú níbi kankan nínú gbogbo tó ti ṣe ní tẹ̀síìrì ibi tó ti bú ẹnìkan kó mú wá.
Èèyàn ò lè rí. Mi bú bàbá èèyàn, mi bú ìyá ẹ̀, mi bú òun gan.
Bàbá wa ò bú bàbá èèyàn.
Lè nígbà tí ó ti ẹ̀yà sí yẹn, gbèlé èèyàn ó tiẹ̀ wá búyàn kan, bó ti lè kó mọ́. Tó bá rí wípé ókè ebú ní o, o lè bá yọ jáde wá.
Tó o bá rí ibi kankan láti gbàgbé bàbá ti ṣe tẹ̀síìrì tí wọ́n ti bú èèyàn kan, ìyá èèyàn kan ni àbí wọ́n bú pásánátì èèyàn kan ni, tó o bá rí o lè bá mú wá.
Èmi náà sọ fún wọn.
Wọ́n náà sọ fún wọn.
Àwọn bàbá wa láwọn náà sọ fún wọn.
Èyí tí mo fi bọ́ta, táwọn èèyàn bá bú mi, ó lè má dùn mí, kò tí ẹ ń dùn mí.
Táwọn èèyàn bá bàbá wa kì í dùn bàbá wa.
Ẹnìkan ló sọ fún mi rí, àbúrò ìyá mi
Bàbá wa ní àbúrò ìyá àwọn ó sọ fún àwọn rí
wípé máa ìwọ dúró kó máa ṣe tiẹ̀,
ìwọ dúró kó máa ṣe tiẹ̀.
má jẹ́ káwọn èèyàn rí ẹ wípé o rìnrìn bákan, o ṣe òwúwa bákan.
Má jẹ́ káwọn èèyàn rí ẹ kó rìn ní bákan àbò wùwà bákan, máa ṣe tiẹ̀ lọ.
Èyí tí wọ́n bá rà bú ẹ,
Èyí tí wọ́n bá rà bú ẹ
yóò bọ́lẹ̀, yóò lọ lọ́tọ̀ báyìí, ó dúró lọ́tọ̀ tí ẹ.
yóò bọ́ọ̀lẹ̀, yóò lọ lọ́tẹ̀, ó sì dúró lọ́tọ̀ tiẹ̀.
Níjọ́ tí wọ́n ti sọ̀rọ̀ yẹn fún mi, kò kúrò nù làákàyè.
Ọjọ́ tó ní tàn ti sọ̀rọ̀ yẹn fún bàbá wa, wọ́n ní kókó olùlàkàyà wọn.
So kìí jẹ́ kí n búyàn.
Kì í jẹ́ kí bàbá wa kí wọ́n máa búyàn.
Ọlọ́run tí ẹ̀ tó wá fi kọ́ mi.
Ọlọ́run wá tún ní kí wọ́n máa ṣe.
Wa ma allamnahu ash-shi'ra wa ma yanbaghi lahu. Tọ́lọ́run sọ fún Ànábì.
Tọ́lọ̀ sọ fún ànábì.
Ọlọ́run èébú kò sínú tọ̀bí àná.
Èébú Kò sí nínú àdámọ́ bàbá wa.
Kódà ìfèsì máa bèébú kò sínú tọ̀bí àná.
Ìfèsì máa bèébú kò sí nínú àdámọ́ bàbá wa.
Ìyẹn ó ti wà nílẹ̀.
Ìyẹn ti wà nílẹ̀.
Mo ti wá sọ pé mo gbọ́ nǹkan tẹ́ wí.
Bàbá wa ní àwọn fún àwọn tó wá lánàá lésì pé tẹ́ wí mo ti àwọn ti gbọ́.
Ẹlòmíì tún pè mí.
Ẹlòmíì tún pè bàbá wa.
Ẹlòmíì tún pè mí.
Ẹlòmíì tún pè.
Mo gbọ́.
Bàbá wa láwọn ti sọ fún wọn pé àwọn gbọ́.
Àmọ́
Àmọ́
èèyàn níyà sí wọn, ẹ̀kọ́ lè wọ́n fẹ́ yà sí.
Èèyàn ò ní yà sí wọn, ẹ̀kọ́ ni èèyàn fẹ́ yà sí.
Ẹ̀kọ́ ta fẹ́ yà sí yẹn,
Ẹ̀kọ́ tí a fẹ́ yà sí yẹn,
ẹni tó bá ta bá lára,
ẹni tó bá ta bá lára,
kó tún bẹ̀ ṣe.
Kó tún bẹ̀ ṣe.
Wáàsí ni.
Wáàsí ni.
Wáàsí yàtọ̀ sí àmbúyàn.
Wáàsí ó yàtọ̀ sí àmbúyàn.
Pé pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ta nà ń pọ̀ pa wáàsí.
Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ta nà ní pọ̀pá wáàsí.
Ẹni tó bá ta bá kó lọ tún bẹ̀ ṣe.
Ẹni tó bá ta bá kó lọ tún bẹ̀ ṣe.
Látara bẹ́ẹ̀.
Látara bẹ́ẹ̀.
Ya ayyuhal ladhina amanu.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
Ọlọ́run bá ní,
يا أيها الذين آمنوا.
Ẹ̀yin tẹ́ gbọ́ Ọlọ́run bá gbọ́ tó jẹ́ mùmínì.
Ẹ̀yin tẹ́ gbọ́ Ọlọ́run bá gbọ́ tẹ́ jẹ́ mùmínì.
كتب عليكم الصيام.
A ṣe àwẹ̀ lákọ́lé yín lórí lọ́ranyàn.
A ṣe àwẹ̀ ní ọ̀ranyàn lé yín lórí.
كما كتب على الذين من قبلكم
لعلكم تتقون.
Nǹkan ta fẹ́ lò lé ní.
Nǹkan tá a fẹ́ lò lé.
Kama kutiba ala alladhina min qablikum. Ibi ta fẹ́ dúró nù.
Ibi tá a fẹ́ dúró ní pé gẹ́gẹ́ bọ́lọ̀ ti ṣe lọ́ranyàn láwọn tó ṣáájú yín lórí.
Àwọn tó ṣáájú wa lé lórí ẹ̀, Al-Kùránì ń sọ̀rọ̀ àwọn tó ṣáájú wa.
Al-Kùránì ń sọ̀rọ̀ àwọn tó ṣáájú wa.
Àwọn wo làwọn tó ṣáájú wa?
Àwọn wo ló ṣáájú wa?
A sọ mẹ́ pé Yẹ̀húdí àti Nàsárà, bẹ́ẹ̀ ni.
A sọ ń bẹ̀ pé Yẹ̀húdí àti Nàsárà, bẹ́ẹ̀ ni.
Àwọn náà ṣáájú wa.
Àwọn náà ṣáájú wa.
Ọlọ́run wá sọ̀rọ̀ àwọn tó ṣáájú wa.
Ọlọ́run wá sọ̀rọ̀ àwọn tó ṣáájú wa.
Ó sọ ní Al-Qur'an.
Ó sọ nínú Al-Qur'an.
Kó tó bọ́ sórí àwa.
Kó tó wá bọ́ sórí àwa.
Ìyẹn yóò mú wá pé Ìwádìí lórí àwọn tó ti ṣáájú wa yẹn
Ìwádìí lórí àwọn tó ti ṣáájú wa yẹn
ó gbọ́dọ̀ jẹ́ dandan. Ẹni tí ó bá mọ̀ àwọn tó ṣáájú,
ẹni tí ò bá mọ àwọn tó ṣáájú,
tí ó mọ̀tàn àwọn tó ṣáájú,
tí ò mọ ìtàn àwọn tó ṣáájú, kò lè rí bí lọ.
kò lè rí bí lọ. Wa man wa'a tarikha man qablahu adafa a'maran ila umrihi.
ليس بإنسان ولا
إنسان ولا عاقل من لا يعي التاريخ في صدره ومن وعى أخبار ما قبله أضاف أمرا إلى عمره.
Laysa bi insan, kìí ṣe èèyàn,
Kìí ṣe èèyàn,
ولا عاقل
kò á lè pé lóní làákàyè.
من لا يعي التاريخ في صدره
a sì lè pẹ̀lú ẹni bẹ́ẹ̀ lóní làákàyè.
Ẹni tí ó bá mọ̀tàn àwọn tó ṣáájú
Ẹni tí ò bá mọ ìtàn àwọn tó ṣáájú kò mọ̀.
kò mọ̀.
ومن وعى أخبار من قبله
Tó bá ti lè mọ̀ ìtàn àwọn àbílàbárì àwọn tó ti ṣáájú,
Tó bá ti lè
أضاف أمرا إلى عمره.
àdọ́fà àmáran, kìí ṣe ìṣẹ̀mí kan ló lékún ìṣẹ̀mí ẹ̀, àmáran, àwọn ìṣẹ̀mí, àwọn bá ti ń lo ìgbésí ayé, báwọn kan ti lò, báwo ni wọ́n ṣe lò ó tó fi ṣẹ́kù, báwo ló fi lò ó tán fi ṣubú, báwo làwọn kan ṣe lò ó tí wọ́n fi jèrè. Àìmọ̀ gbogbo kìíní wọ̀nyí, oúnjẹ a máa tẹsẹ̀ bọ́sẹ̀.
àìmọ̀tàn àwọn ẹni tó ṣáájú, bẹ́ẹ̀ bá mọ̀tàn àwọn ẹni tó ṣáájú, yóò mọ̀ta ní tẹni tí ń bẹ́ẹ̀ tá a fẹ́ kọ́kọ́ lára rẹ̀, yóò sì mọ̀ta ní tá a fẹ́ wòye látara ẹ̀ tí ó fi ní ṣubú. Bẹ́ẹ̀ bá ti mọ orúkọ bẹ́ẹ̀, ó ti ṣàlékún ọ̀pọ̀lọpọ̀ ọdún sórí ọjọ́ ìgbésí ayé tó fẹ́ lò láyé.
Al-Qur'ani wa kọ́ wa nítàn àwọn tó. Al-Qur'ani ò ṣeré níbẹ̀ o.
Àlùkùránì ò ṣeré débẹ̀.
Gbogbo àwọn kan tó ń sọ yẹn kò ṣeré níbẹ̀.
Gbogbo àwọn nǹkan tó ń sọ yẹn kò ṣeré débẹ̀.
Bá lọ sínú Súrátù Maryam. Wadhkur fil kitabi Maryama idh intabazat min ahliha makanan sharqiyya fattakhadhat min dunihim hijaban fa arsalna ilayha ruhana fatamathala laha basharan.
سويا. واذكر في الكتاب مريم إذ انتبذت من أهلها مكانا شرقيا فاتخذت من دونهم حجابا فأرسلنا إليها روحنا فتمثل لها بشرا سويا.
Wadhkur fil kitabi, sọ̀rọ̀ Maryama, sọ̀rọ̀ Maryama nínú Al-Qur'ani.
قل في الكتاب مريم إذ انتبذت من أهلها مكانا شرقيا
Nígbà tó takété sáwọn èèyàn, makanan sharqiyya, àwọn lẹ́gbẹ̀ẹ́ eastern part tó fi takété sáwọn èèyàn,
فاتخذت من دونهم حجابا
ó wá wá gàgá kan tó fi dí rẹ̀.
فأرسلنا إليها روحنا.
Yẹ́rí pé kìí ṣaṣọ lọ́wọ́.
Ìṣàṣọ lọ́wọ́, ó wá gàgá tó fi dí rẹ̀.
Fattakhadhat min dunihim,
فاتخذت من دونهم حجابا فأرسلنا إليها روحنا
gàgá ni. Fa arsalna ilayha, láwá ránṣẹ́ sí arán Jibrilu sí.
فتمثل لها بشرا سويا.
Gàgá tó ti fi dí rẹ̀ tẹ́nìkan ò mọ̀, tẹ́nìkan ò sì lè débi tó
إنما أنا رسول ربك.
Àwọn onítẹ̀fsíìrì ní ilé wọn ní, ah, ẹnìkan ló jẹ́ Tẹ̀kíyù. Ah, ẹnìkan ò jẹ́ Tẹ̀kíyù.
Ẹnìkan ò jẹ́ Tẹ̀kíyù. Mo sádọ Ọlọ́run lára rẹ̀.
Tẹ̀kíyà, tó bá bẹ̀rù Ọlọ́run, tó páyà Ọlọ́run.
Mo sáde Ọlọ́run lára rẹ̀ tó bá jẹ́ni tó páyà Ọlọ́run, tó bẹ̀rù Ọlọ́run.
قال إنما أنا رسول ربك.
Ah, èmi máa wùlẹ̀ jáyà.
Má jáyà.
Ana rasulu rabbik, òjíṣẹ́ Ọlọ́run ni mí.
لأهب لك غلاما زكيا.
Kí n lè fún ẹ lọ́mọkùnrin, gulaman zakiyya, ọmọkùnrin tó pé lórí torí ẹ̀ pé.
قالت أنى يكون لي غلام.
Wọ́n ní, á báwọn mọ́ ṣe lè bímọkùnrin?
ولم يمسسني بشر.
Tábàrí èèyàn kan ọlọ́kùnrin ò fara kàn mí rí.
ولم أك بغيا.
Ṣaṣẹ́wó.
قال كذلك.
Ọ̀bọ̀ mi è ṣaṣẹ́wó.
Mi ò kìí ṣaṣẹ́wó.
Mi è ṣe
Ìṣonínàbì.
Iná àhá. Báwọn mọ̀ fẹ́ bímọ?
Báwo ló ti ṣe fẹ́ bímọ?
قال كذلك.
Ọ̀yà bẹ́ẹ̀.
قال ربك هو علي هين.
Òun ló ṣe é nírọ̀rùn fún mi.
ولنجعله آية للناس.
Kí ìyẹn lè máa jẹ́ ohun àmì kan fáwọn èèyàn.
ورحمة منا.
Ó sì jẹ́ ìkẹ́ látọ̀dọ̀ wa.
وكان أمرا مقضيا.
Ìgbàgbé ẹ̀, ó ti rí bẹ́ẹ̀.
Ó ti rí bẹ́ẹ̀.
وحملته.
Má jẹ́ lọ torí àsìkò.
أكرمكم الله.
Ó dá ló bá ní tún tẹ̀síwájú bẹ̀ nínú súra ẹ̀ náà ni wàzíkúrí.
واذكر في الكتاب إبراهيم إنه كان صديقا نبيا إذ قال لأبيه يا أبت لم تعبد ما لا يسمع ولا يبصر ولا يغني عنك شيئا يا أبت إني قد جاءني من العلم ما لم يأتك فاتبعني أهدك صراطا سويا.
يا أبت لا تعبد الشيطان إن الشيطان كان للرحمن عصيا. يا أبت إني أخاف أن يمسك عذاب من الرحمن فتكون للشيطان وليا. قال أراغب أنت عن آلهتي يا إبراهيم لئن لم تنته لأرجمنك واهجرني مليا.
واذكر في الكتاب إبراهيم.
واذكر في الكتاب إبراهيم.
Dárúkọ Ànábì Ibrahim nínú tírà ìsọ̀rọ̀ ẹ̀.
Sọ̀rọ̀ Ànábì Ibrahim nínú tírà yìí.
كان صديقا نبيا.
Òun náà òjíṣẹ́ ni, ànábì ni, siddiqan, olódodo èèyàn ni, agbòdodo ni.
نبيا.
Ànábì ni.
إذ قال لأبيه يا أبت لم تعبد ما لا يسمع.
Tí ẹ̀dá fẹ́ kó sọ fáwọn èèyàn ní pé tí wọ́n mú bẹ̀.
Táwọn èèyàn ó mú lára Ànábì Ibrahim ní pé
إذ قال لأبيه.
Nígbà tó ń sọ fún bàbá rẹ̀.
يا أبت.
Ó lè jẹ́ bàbá rẹ̀, ó lè jẹ́ bọ́ bàbá ẹ̀. Mi ò fẹ́ yà.
Ó lè jẹ́ bàbá ni, ó lè jẹ́ kan bàbá rẹ̀, àwọn bàbá wọn fẹ́ yà lọ síbẹ̀. Àmọ́ tá a fẹ́ mú lè ká farabalẹ̀ ká gbọ́.
Orí lọ bá yà sí mẹ́rin sí ibè tí wọ́n dúró tì ní.
Ibi tí wọ́n tún lọ dúró nìyẹn.
Wọ́n ní pé àwọn ní bàbá rẹ̀ kọ́ ní ìbúra bàbá rẹ̀ kọ́ ló ń wí. Alkùránì ní bó ṣe ń sọ̀rọ̀.
Àní Alùránì ní bó ṣe ń sọ̀rọ̀.
Tó bá mọ̀, wà kọ̀.
Tó o bá mọ̀ Wá kọ́. Wọ́n bá sì ń kọ́ ẹ̀kún farabalẹ̀ kó gbọ́yé.
Ọ̀tọ̀ ní tó bá lo wálídù.
Ọ̀tọ̀ ní tó bá lo wálídù.
Ẹni tó bí gangan nù.
Ẹni tó bí gangan nìyẹn.
Tó bá lo ábù,
Tó bá wá lo hápù,
ó lè jábúrò bàbá, ó lè jẹ́gbọ́n bàbá.
Ó lè jábúrò bàbá, ó lè jẹ́gbọ́n bàbá.
Bàbá tó bí kọ́ ẹ̀.
Bàbá tó bí kọ́ yẹn.
Nígbà míì.
Nígbà míì.
Tó bá lo ábù, ẹ̀sìn ò pa wọ́n pọ̀.
Tó bá lo hápù, Ẹ̀sìn ò pa wọ́n pọ̀.
Kódà kó jẹ́ bàbá tó bí.
Kódà kó jẹ́ bàbá tó bí.
Yakumullah. إذ قال لأبيه يا أبت لم تعبد ما لا يسمع، لم تعبد ما لا يسمع ولا يبصر ولا يغني عنك شيئا.
Tó ń sìn máa la
ما لا يسمع
yasma'u, èyí tí ó létí tí ó lè gbọ́rọ̀,
ولا يبصر ولا يبصر ولا يغني عنك شيئا.
tó lójú tí ó lè ríran, tí ó lè rọ̀ ọ́ lọ́rọ̀ kankan.
يا أبت إني قد جاءني من العلم.
Ìwọ bàbá yìí, jẹ́ ó dẹ̀ lójú pé kọ̀díjá ní mínà
العلم ما لم يأتك.
látọ̀dọ̀ Ọlọ́run
ما لم يأتك.
In tí ó dé wá bá ọ.
فاتبعني أهدك صراطا سويا.
Tẹ̀lé mi. Ìwọ náà lọ wò náà Kùránì gbogbo yẹn, àtún lọ bẹ̀mọ́.
واذكر في الكتاب موسى.
Wadhkur fil kitabi Musa.
إنه كان مخلصا، إنه كان مخلصا وكان رسولا نبيا. وناديناه من جانب الطور الأيمن وقربناه نجيا. ووهبنا له من رحمتنا أخاه هارون
نبيا. واذكر في الكتاب موسى.
Rántí Musa.
إنه كان مخلصا.
Nínú Al-Kùránì, innahu
كان مخلصا.
Ó jẹ́ ni tó ṣe mímọ́, ó jẹ́ ni ta fọ̀mọ́.
وكان رسولا نبيا.
Kò pé lánàbì nìkan, àtúnránṣẹ́.
وناديناه من جانب الطور الأيمن.
Ó ń lọ lókè lẹ́gbẹ̀ẹ́ Túrì Síná. Àwa pè
وقربناه نجيا.
Asún mọ́ra wa.
ووهبنا له من رحمتنا أخاه هارون نبيا.
Nínú kẹwa ẹ̀gbọ́n rẹ̀ tí jẹ́ Harun, aṣòun lánàbí àṣẹ lójíṣẹ́. Ẹwọ ẹwọ bó ṣe. Kò sí pé Al-Kùránì ò sí pé.
Al-Kùránì ò sí pé.
Nìṣó.
واذكر في الكتاب إسماعيل.
Bẹ́ẹ̀ náà ló sọ̀rọ̀ Ismaila.
إنه كان صادق الوعد.
Ẹni tí pé òdodo, tí pé àdéhùn.
وكان رسولا نبيا.
Òun gan òjíṣẹ́ ni lẹ́yìn gbàtà ṣe lánàbí.
وكان يأمر أهله بالصلاة والزكاة.
Òun máa pa àwọn ará ilé rẹ̀ láṣẹ láti kírun.
والزكاة.
Kí wọ́n yọ zàká.
وكان عند ربه مرضيا.
Lọ́dọ̀ Ọlọ́run, màrdíyà, ẹni tọ́lọ́run yọ́nú sí.
واذكر في الكتاب إدريس.
Tún sọ̀rọ̀ Idris.
إنه كان صديقا نبيا.
Òfin rọ̀súlù kún yẹn.
صديقا نبيا.
Olódodo ni, aṣòdodo ni, nàbíyà nìṣó.
ورفعناه مكانا عليا.
Wá gbé ipò ẹ̀ga lókèrè.
أولئك الذين أنعم الله عليهم.
Gbogbo àwọn tá a dárúkọ yìí,
Gbogbo àwọn tá a dárúkọ wọ̀nyí láti dá sí ká.
an'ama Allahu alayhim, ìkẹwàá ní.
من النبيين.
Nínú ẹni tá bá pè lánàbí.
Ẹni tá a bá pè ní ànábì.
أنعم الله عليهم من النبيين.
Nínú àwọn ànábì.
من ذرية آدم.
Látara ọmọdọ́mọ Ádámà.
وممن حملنا مع نوح.
Àdárúkọ àwọn ẹlòmíì nìsín, a máa kó wọn sínú ọkọ̀ ànábì Nóà.
ومن ذرية إبراهيم وإسرائيل.
Àti nínú àrọmọdọ́mọ Ibrahima àti Isra'ila, àwọn ọmọ Yakuba.
وإسرائيل. وممن هدينا واجتبينا.
Àwọn tá a fọ̀nà mọ̀.
واجتبينا.
Afọ̀nàmọ̀ wọn, aṣàwọn lẹ́ṣà, ó ń bẹ nínú wọn tó jẹ́ sí pé àdárúkọ wọ́n sì ń bẹ nínú wọn tá a dárúkọ wọn.
واذكر في الكتاب إدريس إنه كان صديقا نبيا.
Dárúkọ Ìdírísù.
ورفعناه مكانا عليا.
Aṣọ náà lánàbì. Warafa'nahu.
مكانا عليا.
Agbépò ẹ̀ga.
وممن حملنا مع نوح ومن ذرية إبراهيم وإسرائيل وممن هدينا واجتبينا إذا تتلى عليهم آيات الرحمن خروا سجدا وبكيا.
Tọ́lọ́run bá sọ òfin kalẹ̀ fún wọn.
Tọ́lọ́run bá sọ òfin kalẹ̀ fún wọn.
خروا سجدا وبكيا. وبكيا.
Gbogbo àwọn tá a ti ń kà yìí, tọ́lọ́run bá sọ òfin kalẹ̀ fún wọn.
الذين أنعم
Tó la ìlànà kalẹ̀ fún wọn.
من النبيين من ذرية آدم وممن حملنا مع نوح ومن ذرية إبراهيم وإسرائيل وممن هدينا واجتبينا إذا تتلى عليهم آيات الرحمن خروا سجدا وبكيا.
Subhanallah.
سبحان الله والحمد لله.
Subhanallah wa bihamdihi, subhanallah al-azim.
يا
Subhanallah wa bihamdihi, subhanallah al-azim.
الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
Subhanallah wa bihamdihi.
Tàbá
Tabaka àwọn nǹkan táwọn wí wọ̀nyí.
خلف من بعدهم خلف.
Ẹni ṣó ń bẹ̀.
فخلف من بعدهم خلف أضاعوا الصلاة واتبعوا الشهوات.
Àwọn tá fi gbẹ̀yìn.
Àwọn tá a fi gbẹ̀yìn.
من بعدهم خلف
Lẹ́yìn wọn.
Lẹ́yìn wọn.
أضاعوا الصلاة.
Tí wọ́n ró tọ́ láwọn rólé fún wọn.
Tọ́láwọn rólé fáwọn ànábì Ọlọ́run.
أضاعوا الصلاة.
Àdọ́wò sọ́láàtà, wọn ọmọ Ọlọ́run bẹ̀.
Wọn mọ Ọlọ́run bẹ́ẹ̀.
Wọ́n mọ́ bẹ̀.
Wọn mọ Ọlọ́run bẹ́ẹ̀.
واتبعوا الشهوات.
Wọ́n tẹ̀lé fẹ́ẹ́nú.
Wọ́n tẹ̀lé ìfẹ́ nú.
فسوف يلقون غيا.
Wọ́n ó padà pàdé àṣetáni tí ó jẹ gáyú fún wọn.
إلا من تاب
Àfẹni tó bá túbà, kíkú tó dé, tó gbọ́lọ́run bá gbọ́,
وآمن وعمل صالحا فأولئك يدخلون الجنة.
tó wùwà rí. Ẹ wo bó ṣe tó tẹ̀léra wọn.
Ẹgbẹ́ bọ́lá ń ṣe tó tẹ̀léra wọn.
Kò sọ pé lálẹ́dínà àmọ̀nù kó dákẹ́. So al-imanu yaqtarinu bil amali salih. Tó bá ní mùmìnì ní ẹ́ tó níwà rí,
Tó o bá ní mùmìnì ní ẹ́ tó ní ìwà rẹ̀,
ìmánì náà ti lọ, kò sí ń bẹ̀.
ìmánì yẹn ti lọ, kò sí ń bẹ̀.
إلا من تاب وآمن وعمل صالحا فأولئك يدخلون الجنة ولا يظلمون شيئا.
Tó tún ṣiṣẹ́ rẹ̀, fa'ulaika a ní ráǹkan láre nínú iṣẹ́ rẹ̀ tí wọ́n bá ṣe.
جنات عدن
A fi àlìjánà san wọ́n lẹ́san.
التي وعد الرحمن عباده بالغيب.
Èyí tọ́lọ́run bá ṣàdéhùn rẹ̀ fáwọn ẹrú ẹ̀, ó ṣe fún wọn kọ̀rọ̀, wọn tí mọ àlìjánà
بالغيب. إنه كان إنه كان وعده مأتيا.
ó fẹ́ ó kọ̀, ó gbà ó gbà, wàdúhù màtíyà, kó máa pé àdéhùn tó ṣe yẹn ó ń bọ̀ wá.
لا يسمعون فيها لغوا إلا سلاما.
Wọ́n ní pọ́rọ̀kọ́rọ̀ mẹ́ illa salama, àyàfàláfíà.
ولهم رزقهم فيها بكرة وعشيا.
Ọ̀rọ̀ la sọ kalẹ̀, ọ̀rọ̀ Al-Kùránì la kà kalẹ̀.
Alkùránì la kàkalẹ̀ yìí.
يا
Wá kọ́kọ́ lọ mọ̀ yí pé ìtàn àwọn ẹni tó fà ṣáájú yẹn,
Kọ́kọ́ lọ mọ̀ pé ìtàn àwọn ẹni tó ṣáájú yẹn, káwa bira wa léèrè.
káwà bíra wa léèrè. Ìtàn àwọn ẹni tó ṣáájú ẹ wo ló mọ̀?
Ìtàn àwọn ẹni tó ṣáájú ẹ̀ wo ló mọ̀?
Ìtàn àwọn ẹni àná wo ló mọ̀
Ìtàn àwọn ẹni àná wo ló mọ̀
tó fẹ́ lò?
tó fẹ́ lò?
Àwọn àǹkàtàn Islam,
À ń ka ìtàn Islam,
asrul islami,
àsìkò Islam,
Islamic period.
Islamic period.
Sọ̀rí kò ní ṣètàn tí wọ́n pa ò,
Kìí ṣètàn tó ń pa o,
tó mọ̀ bó ní East,
tó mọ̀ bó ní East,
tó mọ̀ bó ní West,
tó mọ̀ bó ní West,
o mọ̀lúwo ló ń jẹ́ Europe.
o mọ̀ ìlú wo ló ń jẹ́ Europe.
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 Ò ń ṣírò Amẹ́ríkà sínú Europe.
Òun ṣírò Amẹ́ríkà sínú Europe.
Èyí tó fi wáyé pé o mọ̀ tàn nìyẹn.
In tó fi mọ̀ yí pé o mọ̀ Nìyẹn.
Ọ̀bọ̀.
Ayakumullah.
Amẹ́ríkà ò sí nínú Europe.
Amẹ́ríkà kò sí ní Europe.
Odidi kọ́ntínẹ́ntì kan ní Europe.
Odidi kọ́ntínẹ́ntì kan ní Europe.
Odidi kọ́ntínẹ́ntì kan l'Amẹ́ríkà.
Odidi kọ́ntínẹ́ntì kan ní Amẹ́ríkà.
Odidi kọ́ntínẹ́ntì kan l'Áfíríkà.
Odidi kọ́ntínẹ́ntì kan ní Áfíríkà.
Odidi kọ́ntínẹ́ntì tó ń jẹ́ Europe yìí,
Odidi kọ́ntínẹ́ntì tó ń jẹ́ Europe yìí, Wọ́n tún wá pín sí méjì.
wọ́n pín sí méjì. Eastern Europe
Eastern Europe
àti Western Europe.
Àti Western Europe.
Eastern Europe, àwọn làwọn lè ní wọ́n bọ́ sínú Russia, bọ́ síbẹ̀.
Russia bọ́ sínú àwọn Eastern Europe lénìí.
Russia táwọn yìí, gbogbo nǹkan tó ń jẹ́ USSR,
Russia táwọn ní gbogbo tó ń jẹ́ USSR,
bima fiha Ukraine, pẹ̀lú pé Ukraine wà ń bẹ̀.
Ukraine wà ń bẹ̀.
Ó jẹ́ kan bẹ̀. Àwọn ni wọ́n jẹ́ USSR tẹ́lẹ̀.
Àwọn náà jẹ́ USSR tẹ́lẹ̀.
Eastern Europe.
Eastern Europe nìyẹn.
Àwọn wọ̀nyí, inú wọn ní àwọn Korea.
Àwọn wọ̀nyí, nínú wọn ni Korea.
Korea tó pín sí méjì.
Korea tó pín sí méjì.
Èyí tó ń jẹ́ àwọn ò sínú Europe.
Àwọn ò sí nínú Europe.
Asia làwọn.
Asia làwọn.
Ayakumullah.
Korea tó pín sí méjì, Northern Korea
Northern Korea ó ń bẹ.
àti Southern Korea.
Àti Southern Korea ó wà.
Omi ń bẹ.
Ó mọ̀yún bẹ́ẹ̀.
Ọ wà bọ́ sí àwọn Asia yẹn, ó bẹ̀rẹ̀ láti bẹ̀ USA, USSR.
USSR.
Ó múnú ẹ̀.
Ó múnú ẹ̀.
Làwọn Chechnya.
Làwọn Ṣíṣíàn.
Chechnya.
Chechnya.
Ó yìí ó mọ́ ní Chechnya.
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 Torí máa tẹ́ etí sí kíní ìdada tí bá ti sọ̀rọ̀, mi ń fẹ́ kọ́rọ̀ mi máa repeat.
Yes, sir.
Akramakumullah.
Àwọn wọ̀nyí lábẹ́ SSR
Àwọn ìwọ̀nyí lẹ́gbẹ̀ẹ́ SSR.
Nílẹ̀ wọn lọ tó fi dé Caspian Sea.
Ilẹ̀ wọn lọ tó fi dé Caspian Sea.
Caspian.
Caspian.
Caspian Sea.
Caspian Sea.
Caspian Sea.
Ẹjá farabalẹ̀, ẹjá farabalẹ̀.
Caspian Sea.
Akẹ́kọ̀ọ́ ní ẹjá farabalẹ̀.
Náàrù Qazwin. Náàrù Qazwin.
Náàrù Qazwin.
Náàrù Qazwin.
Òun ló padà ló bọ́ sánú ilẹ̀ Afghanistan.
Òun ló bọ́ sínú ilẹ̀ Afghanistan. Afghanistan.
Agége.
Ẹ farabalẹ̀ ní wọ́n gbọ́ kàtí wọ́n wí.
Àwọn eléyìí táwọn yìí,
Àwọn ilé táwọn yìí.
Àwọn ilé ìtàwọn yìí,
báyé ṣe pín,
bí ayé ṣe pín,
òun nìyẹn.
Ó nìyẹn.
Nínú.
Asia táwọn ní Japan wà.
Nínú Asia táwọn wí ní Japan wà.
Inú Asia táwọn ní China wà.
Nínú Asia táwọn wí ní China wà.
China ó fẹ̀fẹ̀ mọ́ USSR, ó fẹ̀fẹ̀fẹ̀ dé ilẹ̀ India.
China fẹ̀ títí ó fẹ̀ dé ilẹ̀ Indian.
Àwọn amáwọn wọ̀nyí.
A mú àwọn wọ̀nyí.
Káàdáa padà.
Ká dá a padà.
Ní pé láyé
Láyé tẹ́lẹ̀,
agbára méjì náà ló ń darí ayé.
Agbára méjì náà ló ń darí ayé.
Ìkan wà filgarb ní Western world.
Ìkan bẹ ní Western world.
Ìkan wà ní Sharq, Eastern world.
Ìkan bẹ ní Eastern world.
Western world yẹn,
Western world yẹn,
ẹni tó represent agbára wọn níjọ́ tágbára ń jágbára,
ẹni tó represent agbára wọn níjọ́ tí agbára ń jẹ́ agbára, Rome ni.
Rome ni. Rome ló represent ẹ̀.
Rome ló represent ẹ̀.
So Rome ló ń lo agbára.
Rome ló ń lo agbára.
Ló láwọn mustamarat,
Ló ní àwọn mustamarat, colonies
colonies lábẹ́.
Lábẹ́.
Inú àwọn ìlú tó ń lò lẹ́rú,
Nínú àwọn ìlú tó ń lò lẹ́rú,
inú wọn ni Philistine wà.
Nínú wọn ni Palestine wà.
Philistine yẹn, Ànábì Musa.
Palestine, Ànábì Musa.
Kó tó kàn Ànábì Isa.
Kó tó kan Ànábì Isa.
Ànábì Musa.
Lànábì Musa.
Nígbàtá Ànábì Isa dé,
Nígbàtí Ànábì Isa dé,
ẹ̀ẹ̀mejì ní Róòmù kó wọn lẹ́rú ní Ardul Faynaqiyin. Ilẹ̀ àwọn Phoenicians.
Ilé àwọn Phoenician ẹ̀mejì.
Phoenicians.
Phoenicians, ẹ̀ẹ̀mejì ní Róòmù kó wọn lẹ́rú.
Ọ̀tọ̀ làwọn Carthaginian, àwọn Carthaginians.
Carthaginians.
Àwọn Canadians.
Carthaginians.
Carthaginians. Ọ̀tọ̀ làwọn Carthaginians.
Ọ̀tọ̀ làwọn Carthaginians.
Òkú ọmọ bá ní sọ.
Ọyẹ farabalẹ̀.
Carthaginians, Phoenicians.
Carthaginians àti Phoenicians. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n. Phoenicians ló ní ilẹ̀, ló ń lò, àwọn ni wọ́n bẹ̀rẹ̀ alphabet.
Phoenicians, àwọn ni wọ́n nílẹ̀ ló ń lò, àwọn ni wọ́n bẹ̀rẹ̀ alifábẹ́ẹ̀tì.
Ibi tọ́lá jù wọ́n dé láyé ń gbà náà.
Níbi tọ́lá tí wọ́n dé láyé ń gbà náà.
Náà fi ń pè ní alif bata, alphabet.
Tí wọ́n fi ń pe
Alif bata yẹn, òun ni gbogbo kálukú padà gbà tí wọ́n ń pè ní alphabet.
Alif bá táà ní gbogbo ayé padà gbà tí wọ́n ń pè ní alphabet. Èdè Lárúbáwá ni kálukú padà síbẹ̀ ní.
Àwọn kan máa ń mú ìtàn ní oríkodò kìíní kan kan, ọ̀rọ̀ Palestine òye.
Palestine kò yí ẹ.
Ọ̀rọ̀ Palestine òye.
Ọ̀rọ̀ Palestine kò yí ẹ.
Wá farabalẹ̀ kó kẹ́kọ̀ọ́.
Farabalẹ̀ kó kẹ́kọ̀ọ́, má ti ń kọ́ ẹ má takò.
Gbogbo àwọn kìíní yìí,
Gbogbo àwọn nǹkan wọ̀nyí,
àwọn Carthaginian,
Àwọn Carthaginians,
Àwọn yẹn ọ̀làjú tí wọ́n náà ti ṣáájú.
Ọ̀làjú tí wọ́n náà ti ṣáájú.
West tí wọ́n mú ẹni tó lágbára ní West yẹn, ẹni tó ń represent wọn ni tó lágbára ní West, òun ni Rome.
Ẹni tó lágbára ní West
òun ni Rome.
So ní East,
Ní East,
kí ọ̀làjú tó dé,
kí ọ̀làjú tó dé,
kí ó tó kẹ̀dé tó dé,
ó tó tẹ̀lé bí tó dé,
àwọn Persians,
àwọn Persians,
àwọn ni wọ́n ní ọ̀làjú East.
Àwọn ni wọ́n ní ọ̀làjú East.
Àwọn Persians wọ̀nyí,
Àwọn Persians wọ̀nyí,
àwọn ni wọ́n ní ilẹ̀ dé Baghdad.
Àwọn náà ní ilẹ̀ dé Baghdad.
Èdè wọn ni Baghdad.
Èdè wọn ní Baghdad.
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 Òun ló di Baghdad.
Òun ló di Baghdad.
Tẹ̀rkíbù mazijinu ni.
Tẹ̀rìkíbù masijinu nínú kéwú, nínú náhù, nínú lọ́gà, tẹ̀rìkíbù masijinu.
Baghdad yẹn èdè àwọn Persian ni.
Baghdad yẹn èdè àwọn Persian ni.
Ṣọ́mọ̀ yìí?
Ṣó mọ̀ kó tó kẹnu bọ̀tàn?
Yóò máa dà papọ̀.
Tó máa wá dà papọ̀.
Rárá.
Rárá.
So àwọn Persians táwọn yìí,
Àwọn Persians táwọn wí yìí,
wọ́n fẹ̀ láti Baghdad yẹn lọ dé Afghanistan, India, wọ gbogbo kìíní.
Wọ́n fẹ̀ láti Baghdad wọ Afghanistan dé India.
India sì tóbi o.
India dẹ̀rẹ́ ó tóbi.
So àwọn tí wọ́n wá táwọn wí yìí,
Àwọn táwọn wí wọ̀nyí,
ìjọ táyé wà táwọn tó ń lo ayé,
níjọ́ tí ayé wà tí wọ́n ń lo ayé,
agbára ló wà lọ́wọ́ wọn.
Agbára ló wà lọ́wọ́ wọn.
Kò tí ì sí Russia.
Kò tí ì sí Russia.
Àmọ́ wọ́n wà.
Àmọ́ wọ́n wà.
Kò ságbára lọ́dọ̀ wọn.
Kò ságbára lọ́dọ̀ wọn.
Hubbu tamalluk.
Ìfẹ́ káfẹ́ ní gbogbo nǹkan.
Gẹ̀rízà èèyàn ni.
Àdámọ́ ènìyàn ni.
Àdámọ́ ènìyàn ni.
Ìmá wá pọ̀ lára jura wa lọ.
Ó máa wá ń pọ̀ lára wa jura wa lọ.
Kó ṣàjẹ́ tèmi, kó ṣàjẹ́ tèmi,
Kó ṣàjẹ́ tèmi, kó jẹ́ tèmi.
Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́.
Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́.
Níjọ́ tí Róòmù ń represent Western world,
Ìjọ tí Rome represent Western world,
kò yí ní ẹ̀sìn.
Kò ní ẹ̀sìn.
Tábà sọ wípé Christianity ni.
Kábà wá sọ pé Christianity ni.
Níjọ́ ni Christianity débẹ̀?
Ìjọ wo ni Christianity débẹ̀?
Christianity débẹ̀ lẹ́yìn ìgbà tí Paul lọ.
Christianity débẹ̀ lẹ́yìn ìgbà tí Paul lọ.
Tó dé Antiochia.
Tó dé Antiochia.
Tó dé Antiochia.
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 Ni wọ́n tó gba, àwọn ni wọ́n pè wọ́n wípé àwọn ọmọ ẹ̀yìn Jésù ni.
Àwọn ni wọ́n pè wọ́n pé àwọn ọmọ ẹ̀yìn Jésù nìyí.
Ni wọ́n fi ń pè wọ́n ní Christianity.
Ni wọ́n fi ń pè wọ́n ní Christianity.
Nàsárà ni wọ́n ń pè wọ́n tẹ́lẹ̀.
Nàsárà ni wọ́n ń pè wọ́n tẹ́lẹ̀.
Torí ara Nazareti ní Jésù.
Nítorí pé ará Násárẹ́tì ní Jésù.
Hayyakumullah.
Wá kọ́.
Wá kọ́.
Wá kọ́.
Wá kẹ́kọ̀ọ́ yìí.
Wá kọ́ ẹ̀kọ́ yìí.
Wá sí Markazi bí akọ̀ ẹ̀.
Wá sí mọ́kàsí bí akọ eléyìí ṣe yẹ kú àlàyé ni.
Má ṣì àwọn èèyàn lọ́nà.
Má ṣì àwọn èèyàn lọ́nà.
Má dógúnlẹ̀.
Má da ogun sílẹ̀.
Àwa pẹ̀lú Christianity, àwa pẹ̀lú Christians àjà.
Àwa pẹ̀lú Christians àjà.
Islam ó fẹ́ mú àwọ́ ma dábòbò Islam. Islam ló fẹ́ gbilẹ̀. Christian ò ní jẹ́ ó gbalẹ̀. Ta ń sọ bẹ́ẹ̀ fún ẹ?
Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ?
Ta ló lè dí ẹnìkan lọ́wọ́?
Ta lẹni tó lè di ẹnìkan lọ́wọ́?
Tọ́lọ́run bá ṣe tán tó fẹ́ fi ẹ̀sìn kan hàn.
Tọ́lọ́run bá ṣe tán fẹ́ fi ẹ̀sìn kan hàn.
Tó bá fẹ́ fi Islam hàn.
Tó bá fẹ́ fi Islam hàn.
Gbogbo wa yìí, àrán lọ́wọ́, àrán lọ́wọ́.
Gbogbo wa yìí, Kìí ṣe pé gbogbo wa ìfẹ́ ràn Ọlọ́run lọ́wọ́.
fẹ́ ràn lọ́wọ́. Àlàyé là ń ṣe fúnra wa.
Àlàyé là ń ṣe fúnra wa.
Ìpé àwa mùsùlùmí láwà ràn Islam lọ́wọ́. Ó ní kankan tó lè ṣe fún Islam.
Ó ní nǹkan kan tó lè ṣe fún Islam.
Yansurkumullahu fala ghaliba lakum.
Tọ́lọ́wọ́n bá tó bá ràn yín ṣe.
Fala ghaliba lakum.
Kò sẹ́ni tó lè, kò sí onítọ̀hún tí ó borí.
Wa in yakhzulkum.
Tọ́lọ́wọ́n bá fẹ́ yẹpẹrẹ yín.
Faman dhal ladhi yansurukum min ba'dihi.
Sọ fún mi ta lẹni náà tó yàtọ̀ sọ́lọ́hun tí ó ràn yín ṣe.
Wa 'ala Allahi falyatawakkalil mu'minun.
Ara Ọlọ́run ni mùmínì òdodo máa ń gbára lé.
Ara Ọlọ́run ni mùmínì òdodo máa ń gbára lé.
Èyí
Èyí yìí
ní ti torí àsìkò.
Nítorí àsìkò.
A tún lè continue.
A tún lè continue.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
Ẹ̀yìn, àwọn kan wọ́n á ló pìtàn làwọn.
Àwọn kan Wọ́n ní òpìtàn làwọn.
Ẹlòmíràn ní òpìtàn Yorùbá lòun.
Ẹlòmíà ní òpìtàn Yorùbá lòun.
Òpìtàn kíní kan lòun.
Òpìtàn kìíní kan lòun.
Wọ́n kún orí social media.
Wọ́n kún orí social media.
Ẹ bá wo lọ àsàtír.
Àwọn àlọ́.
Tọ́ bá bẹ̀rẹ̀ sí pa gbogbo ìtàn náà, yára rí pé àlọ́ ni wọ́n ń pa pẹ̀lú ìtàn tán láwọn ọmọ yìí.
Àlọ́ ni wọ́n ń sọ.
Àlọ́ ni wọ́n ń sọ.
Èyí wọ́n ṣètàn.
Ìyẹn kìí ṣe ìtàn.
Al-Qur'an wọ́n ní inna nahnu naqussu alayka al-qasas.
أحسن القصص.
Ahsana al-qasas bima awhayna ilayka hadha al-Qur'an. Àwa là ń
نحن نقص عليك أحسن القصص بما
Àwa là ń sọ ìtàn tó dáa jù.
Àwọn Ọlọ́run là ń sọ ìtàn tó dáa jù.
بما أوحينا إليك هذا القرآن.
Pẹ̀lú tí wà Nábì
Pẹ̀lú nǹkan tá a fi ránṣẹ́ sí ìrẹ̀ ànábì nínú Al-Qur'an.
وإن كنت من قبله لمن الغافلين.
Kódà bá ẹgbẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ o mọ́. Ahsan al-qasas ọ̀tọ̀ ni antanul qasas.
Bẹ́ẹ̀ni.
Antanul qasas, ìyàtọ̀ àwẹ̀.
Ìbẹ̀mí méjèèjì.
Ìyàtọ̀ ń bẹ níbi méjèèjì.
Ìyàtọ̀ ń bẹnu méjèèjì. Ahsanul Qasas ọ̀tọ̀.
Ìtàn tó ti mọ́ tá a ti fọ̀ tó ti mọ́ kànga kànga àti ìtàn tí ń rùn táwọn ọ̀dọ́ tí kúnnú ẹ̀, ìyàtọ̀ wà láàrin méjèèjì.
Antanul qasas yẹn, òun nìjàpá àti yẹn níbo.
Àwọn ìtàn tó ń rùn ní ìtàn ìjàpá àti yánníbo.
Taqussul qissa wa talbasahu libas al-haqiqa.
Yóò kàn máa pa àlọ́ lásán, yóò máa wá dáṣọ.
Wà dáṣọ bí òótọ́ fún
Yóò wá dáṣọ òótọ́ fún un.
Fún ìtàn yẹn. Wà wá kìí sì ṣòótọ́. Wà máa sọ kí sọ lórí ẹ̀ náà inú ran àǹtánù kí sọ́sì. Ebi tí ayé dé nìsín ká máa ń sọ̀rọ̀ ìyẹn ní gbogbo fáwọn èèyàn.
Títí ayédélé nìkan máa wá sọ̀rọ̀ yánníbo fún àwọn ènìyàn.
Àti ìyẹn níbo.
Yánníbo àtọ̀rọ̀ ìjàpá ká máa sọ fún àwọn ènìyàn.
Lásìkò dáwà yìí.
Lásìkò tá a wà yìí.
Láyé dáwà yìí.
Láyé tá a wà yìí.
Àwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n bá gbọ́n, wọ́n ń ṣe ti ẹ, ìwọ ń sọ̀rọ̀ ni.
Àwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n bá gbọ́n. Ìwọ ń sọ̀rọ̀ ni.
O mọ iye àwọn tó ń wò ẹ́.
O mọ iye àwọn tó ń wò ẹ́, o sì mọ iye àwọn tó ń gbọ́ ẹ.
Wọ́n kàn máa wò ẹ́ pé ẹ sáfilẹ̀ lórí.
Wọ́n kàn máa wò ó pé ariwo ló ń pa ẹ fílẹ̀.
Títàn bá débi tó yẹ kó dé, lójú bí tó yẹ kó dé, wọn ní pé.
Títàn bá dé ojú ibi tó yẹ kó dé, wọn ní pé.
Torí wọn ní fẹ́ kó wá sọrú kọ́tàkọ́tà yìí fáwọn.
Wọn ní fẹ́ kó wá sọ̀tàn Yánníbo àti ìjàpá fún àwọn, wọn ní pé sí i.
So nílẹ̀ Yorùbá, àìmọye kìí ṣèlú kan.
Nílẹ̀ Yorùbá, Kìí ṣe ìlú kan.
Àfáwà Ìbàdàn.
Àfáà wa Ìbàdàn.
Rẹpẹtẹ.
Rẹpẹtẹ.
Àfáwà l'Abẹ́òkúta.
Àfáà wa ní Abẹ́òkúta.
Rẹpẹtẹ.
Rẹpẹtẹ.
Islam ti dé Èkó yìí.
Islam ti dé Èkó yìí.
Kó tó dé ìlú mi.
Kó tó dé ìlú míì.
Nílẹ̀ Yorùbá.
Nílẹ̀ Yorùbá.
Lẹ́kọ̀ọ́ tá ń sọ yìí o.
Lẹ́kọ̀ọ́ tá ń sọ yìí.
Kó lè mọ̀, mi ò fẹ́ sọ̀rọ̀ ìtàn tó jìn. Àwọn tó kọ́kọ́ mú Èkó dání,
Àwọn tó kọ́kọ́ mú Èkó dání,
Mùsùlùmí ni wọ́n.
Mùsùlùmí ni wọ́n.
Kó tó kan irú àwọn Ṣítàbẹ̀.
Kó tó kan irú àwọn Ṣítàbẹ̀.
Ṣítàbẹ̀ yẹn, bẹ́ẹ̀ yẹn,
Bẹ́ẹ̀ yẹn, Oyè ni.
oyè ni. Tí wọ́n ń gbà Tọ́kì jọ.
Tí wọ́n ń gbà ní Tọ́kì níjọ́un.
Níjọ́ tí Tọ́kì ń ṣèjọba Islam.
Níjọ́ tí Tọ́kì ń ṣèjọba Islam.
Bake.
Bẹ́ẹ̀.
Bake. Bake. Òun ni wọ́n sọ di bẹ́ẹ̀.
Òun ni wọ́n sọ di bẹ́ẹ̀.
Làwọn Ṣítà bẹ́ẹ̀, làwọn Rashidi bẹ́ẹ̀, gbogbo wọn ẹ̀ fámílì bàbá wọn. Ó gba oyè yẹn ní Turkey.
Fámílì bàbá. Ó gba oyè yẹn ní Turkey.
Náà bá fi sọ́ di orúkọ.
Wọ́n bá fi sọ di orúkọ.
Náà bá fi ń pè.
Wọ́n bá fi ń pè é.
Nígbà tó di pé wọ́n fẹ́ kọ́ mọ́ṣáláṣí, òun ló kọ́ mọ́ṣáláṣí. Àwọn ará Turkey yẹn, àwọn ni wọ́n bá kọ́ mọ́ṣáláṣí.
Àwọn ará Turkey yẹn, Àwọn náà bá kọ́ mọ́ṣáláṣí.
Ní mọ́ṣáláṣí Ṣítàbẹ̀.
Ní mọ́ṣáláṣí Ṣítàbẹ̀ tó wà lẹ́kọ̀ọ́.
Lọ́wádìí ẹ̀.
Lọ wádìí ẹ̀.
في سبيل